أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. والصلاة والسلام على أشرف خلق الله محمد بن عبد الله وعلى آله وصحابه ومن سار على دربه إلى يوم الدين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Àlàáfíà Ọlọ́run orí ajẹ́ǹjẹ́ tán láti ọ̀dọ̀ ẹ̀ kó bá ọ̀gá wa, aṣíwájú wa, Annabuwa Muhammad sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahabihi wa man sara ala darbihi ila yawmiddin. Mo kí gbogbo ẹ̀yin olóríire èèyàn, gbogbo ẹ̀yin alálùbáríkà ẹ̀dá níbikíbi lágbàáyé tí ẹ jẹ́ olólùfẹ́ òdodo, pé kí àlàáfíà Ọlọ́run kó máa bá wa gbé. Ẹ jọ̀ọ́, bí ẹ ṣe ń wọlé sórí ètò wa lálẹ́ yìí, mo fẹ́ kí ẹ máa bá wa share program yìí dáadáa. Ẹ máa bá wa like, love and share. Kódà ẹni Ọlọ́run bá fún ní yọ̀ǹda, ẹ lè fún wa ní star. Kí Ọlọ́run kó wọlá títóbi ẹ̀. Ọlọ́run jọ̀ọ́ gbàdúrà gbogbo wa lápapọ̀. Allahumma àmín. A dúpẹ́ dáadáa lọ́wọ́ gbogbo ẹ̀yin olóríire èèyàn tó já sí pé tá a bá ti bẹ̀rẹ̀ lẹ́ẹ̀ máa wá sórí ètò wa. Kí Ọlọ́run kó jọ̀ọ́ kó gbàdúrà wa. Ìlú wo ni wọ́n ti join wa lálẹ́ yìí? Suleiman Ayọ̀dèjì Asma, mo mọ̀ pé Abuja lẹ́yìn ti join wa. Ìlú wo lẹ́yìn ti join wa lálẹ́ yìí? Ìlú wo lẹ wà? Tọ́lọ́run ti kọ kádàrá pé join wa. Ismail Abdulaziz Bello Abdulrauf Sirrullahi Al-Adabi Àyìndé Adé Mukinyin o, Lawal Sulaiman Olúwatóyìn Ọlárẹ̀wájú Abdallah láwọn join wa láti ìlú Ìlọrin. Ajáṣẹ̀míra Àdìsá, ìbólẹ́wà tẹ̀tí join wa. Kushima Wasiu láti Ogun State, Àyìndé Adéwàsì láti Germany, Kìṣí ni Olúwatóyìn ti join wa. Táyé lọ wọ́n join wa láti Òṣogbo. Adéníyì Màrúfà Fadérera join wa láti London. Allahu Akbar. Àwọn wo ló tuntun wà ń bẹ̀? Ìjẹ̀ṣà Tẹ̀dó nílùú Èkó ni Abdullahi ti join wa. Nurudeen Anafi join wa láti ìlú Ìlọrin. Paris òní Agẹ́lò ti join wa o, alhamdulillah. Oyeyemi Kenny láti ìlú Àkúrẹ́. Allahu Akbar. Alhaji Awamọ̀jọ́ láti Enugu State ní Salawudeen ti join wa. Láti Kebbi State ní Abdulgani ti join wa. Ìwọ Ọ̀ṣun State ní Ajáṣẹ̀míra wà lálẹ́ yìí. Paris ní Agẹ́lò Amadu ti join wa. Afọlábí Kazeem join wa láti ìlú Èkó. Abdulgafar wọ́n join wa láti ìlú Ìlọrin. Ìlọrin náà ní Surullah Al-Adabi. Ọ̀wọ̀ Ondo State ní Al-Mukhtar Abimbola Ibrahim ti join wa. Sheikh Báyé Ajíyọbí Ọjọ́ Daniel, ìlú wo lẹ wà lálẹ́ sí? Ṣakí ni àbí Èkó? Toliat láti Kaduna, gbogbo yín là ń kí ẹ káàbọ̀.
Sí orí ètò wa lálẹ́ yìí. Kọ́lọ̀ ń jọ kó wọlá bó ṣe tó nínú àánú ẹ̀, Olúwa má fi wá sílẹ̀. Tayibata ẹ̀ Alabajima Idris, Ọlọ́run ti ẹ̀ mú ẹ wọlé. Kọ́kọ́ bá fi Kùránì bẹ̀rẹ̀. Mú wa lórí program jẹ́ ń pè é padà kó bá fi Kùránì bẹ̀rẹ̀, kó bá fi Kùránì bẹ̀rẹ̀ program wa lálẹ́ yìí. Najmudeen Kazeem, Sheikh Idris Alfulani, ọmọ mi nìyẹn, bá ń fi Kùránì bẹ̀rẹ̀ lálẹ́ yìí, kọ́ bá fi Alukurani bẹ̀rẹ̀. Máa dàníyàn, máa béèrè tó bá fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tó wà lórí ètò yìí, Noswat Prayer Group, òkè yẹn, káàbọ̀.
Hayyakumullah sir.
Ó yá, bisimilayi, bá a fa Alukurani bẹ̀rẹ̀ program wa lálẹ́ yìí.
Masha Allah.
Ìṣọ̀lá Latif láti Hamburg.
Wa barakatuh.
Salam, ó yá, aleykum salam. Kí kálukú máa dàníyàn, máa béèrè tó bá fẹ́ lórí ara rẹ̀, lórí ọmọ. Kùránì lágbára jògùn tó ń wá káàkiri ńlọ. Ó yá, bisimilayi, bá a fi Kùránì bẹ̀rẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم.
Allah, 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 Allah.
بسم الله الرحمن الرحيم.
Allahu akbar, Allahu akbar.
سبح اسم ربك الأعلى.
Allah.
الذي خلق فسوى.
Allahu akbar.
والذي قدر فهدى.
Allahu akbar, Allahu akbar.
والذي أخرج المرعى.
Allahu akbar.
فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى.
Allahu akbar.
إلا ما شاء الله.
Allah.
إنه يعلم الجهر وما يخفى.
La ilaha illallah.
ونيسرك لليسرى.
Allahu akbar.
فذكر إن نفعت الذكرى.
Allah, Allah.
سيذكر من يخشى ويتجنبها الأشقى.
Allah.
الذي يصل النار الكبرى.
Allahu akbar.
ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى.
Allahu akbar.
وذكر اسم ربه فصلى.
Allah.
بل تؤثرون الحياة الدنيا.
Allahu akbar.
والآخرة خير وأبقى.
Allah, Allah.
إن هذا لفي الصحف الأولى. صحف إبراهيم وموسى.
La ilaha illallah, la ilaha illallah.
صدق الله العظيم.
Allahu akbar, Allahu akbar. Ah, Alhaji Idris.
آمين. آمين.
Amin. Alhaji Idris.
حياكم.
Barakallahu fika. Ó ní àlùbáríkà tí ó pọ̀. Ọlá pé bó o ṣe bẹ̀rẹ̀ ohun yìí, ẹ̀mí gbogbo wa kó padà lọ sọ́dọ̀ ara bàbá wa Alhaji àgbà, bàbá Shehu Kamaludin. Ọlọ́run wọlá bàbá wa Alhaji àgbà náà, wọlá títóbi Ọlọ́run fọlọ́run fúnra rẹ̀, wọlá àyà tó kà yìí, gbogbo ẹ̀dá tó wà lórí ètò yìí lálẹ́ yìí tó ń banújẹ́, gbogbo wa, Ọlọ́run kò fi wá sínú ìdùnnú.
آمين.
Ọlọ́run kò fi wá sínú ìdùnnú.
Ọlọ́run kò fi wá sínú ìdùnnú. Ó máa ń tó máa ṣe. Ọlọ́run kọ kádàrá kankan lálẹ́ yìí. Ọlọ́run kọ kádàrá kankan lálẹ́ yìí pé time tó Ọlọ́run ní kò pè mí, ó fẹ́ kí mi ni, àmọ́ Ọlọ́run wá kọ kádàrá wípé ó pè wọlé. Wàá fún mi, wàá tún àyà yẹn kà, wàá bá wa ká àyà mẹ́ta sí i. Súrátùlẹ̀ àlá tó kà yẹn, wàá bá wa kà á. Súrátù Duha, wàá bá wa kà á. Súrátùlẹ̀ Inṣira, wàá bá wa kà á. Ọlọ́run wọlá súrà mẹ́tẹ̀ẹ̀ta yẹn, jáwọ́ níbi ògùn, jáwọ́ níbi ẹbọ, jáwọ́ níbi à ń sín gbẹ́rẹ́, jáwọ́ níbi à ń jókòó sórí odó, jáwọ́ níbi à ń lo ọṣẹ arọ́bí, jáwọ́ níbi à ń wá rádaràda káàkiri. Ọlọ́run lèyàn agbára lé, Ọlọ́run lèyàn gbọ́kànlé. Tó o bá nígbàgbọ́ pẹ̀lú àwọn àyà mẹ́tẹ̀ẹ̀ta tó fẹ́ kà fún wa, súrà mẹ́tẹ̀ẹ̀ta tó fẹ́ kà fún wa yìí, gbogbo ìbànújẹ́ rẹ lálẹ́ yìí, gbogbo ẹ̀ ó dẹ̀ yóò di ìdùnnú fún ọ. Pé account number ẹ jáde, pé account number ẹ jáde.
Naam, 00.
Báǹkì wo?
Access Bank.
Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, ní sùúrù, ní sùúrù. Alẹ́ yìí, alẹ́ àlùkùránì ni.
Masha Allah.
Alẹ́ àlùkùránì ní tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lálẹ́ yìí ni ìlara. Ìlara ayé máa sọ̀rọ̀ lórí ẹ̀, àmọ́ já kọ́kọ́ fi àlùkùránì ẹ̀ kákọ́ fi àlùkùránì ẹ̀ kákọ́ fi béèrè ẹ̀. Wọ́n fún wa ní scholarship 70 fún àwọn ọmọ lọ sí Adesina College of Education. Àwọn kan tí wàá san owó school wọn lọ́fẹ̀ẹ́, àwọn kan ti sanwó hostel wọn, àwọn kan ti sanwó fọ́ọ̀mù wọn. Owó registration nìkan ló kù, ₦15,000. Ṣùgbọ́n lè ní ẹrú Ọlọ́run ọba kan tá a mọ̀ rí, ó dẹ̀ send 1,050,000 sí mi. Ó lóun sanwó gbogbo àwọn ọmọ 70 yẹn, 1,050,000. Ó wá send ẹ̀ síbẹ̀ pé ẹrú Ọlọ́run. Nínú owó yẹn nísìnyí, àwọn tí wọ́n ní the scholarship àti ń send ẹ̀ sí wọn ká lọ san ní school yẹn. Ẹ ìwọ wá wọlé fún Alukurahan ló fi bá a wọlé. Ọlọ́run wọlé bí Kurahan ṣe tó, gbogbo ẹ̀dá tó wà nínú ìdààmú, tó wà nínú wàhálà, tó wà nínú ẹkún, Olúwa jọ̀ọ́, Olúwa jọ̀ọ́, mú wa kúrò nínú wàhálà yẹn. Pé account number ẹ, zero kìló pé?
Now, 00.
00.
96.
96.
93.
93.
35.
35.
77.
77. Orúkọ olówà lórí ẹ̀?
Idris Alfulani Abubakar.
Idris Alfulani, Idris Alfulani Abubakar, Alfulani Abubakar.
Akramakumullah.
Ń bọ̀, mo fẹ́ pin account yẹn.
Ayyakumullah.
Mo fẹ́ pin yẹn ń bí nísìn. Gbogbo ẹni bá gbọ́ alukurani, ìwọ náà fowó alukurani lẹ̀, ẹ fowó tító wọn náà dàníyàn. Ẹni tí wọn náà bá ní lágbára, send ẹ sórí account yẹn. Sorry, ah, Access Bank mi ò fi sí. Bá mi tún pè, bá mi tún pè, 00.
96.
96.
93.
93.
35.
35.
77.
77. Idris.
Alfulani Abubakar.
Idris Alfulani Abubakar, Access Bank.
Ayyakumullah sir.
Access Bank.
Masha Allah.
Ń bọ̀. Access Bank, okay.
Ayyakumullah.
Ah, ẹ síwájú kó tó bẹ̀rẹ̀ Kùránì yẹn, kálukú dàníyàn nísìn.
Ayyakumullah sir.
Ìwọ náà dàníyàn, ìwọ náà tó ń pa ẹ́ láyà yẹn, tó ń jẹ́ ẹkún fún ọ nì, ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run, ó rí pọ́lọ́run ó ṣe. Ó yá, bísímìlà, bẹ̀rẹ̀ Kùránì náà fún wa.
Bismillah.
Tí n kọ́kọ́ ṣe owó àdúrà tèmi.
Rahman Rahim.
Àtèmi àtàwọn ọmọ mi, Ọlọ́run má jẹ́ á rí ìbànújẹ́, má jẹ́ á rí dààmú, àtèmi àtìdílé mi.
سبح اسم ربك الأعلى. الذي خلق فسوى. والذي قدر فهدى. والذي أخرج المرعى.
حوى. سنقرئك فلا تنسى.
Masha Allah.
إلا ما شاء الله، إنه يعلم الجهر وما يخفى. ونيسرك لليسرى، فذكر إن نفعت الذكرى، سيذكر من يخشى. ويتجنبها الأشقى.
الذي يصلى نارا
الذي يصلى النار الكبرى. ثم لا يموت فيها ولا يحيا.
ما شاء الله.
قد أفلح من تزكى.
لا إله إلا الله.
وذكر اسم ربه فصلى.
لا إله إلا الله.
بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى.
الله أكبر.
إن هذا لفي الصحف الأولى، صحف إبراهيم وموسى.
الله أكبر.
بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى. ما ودعك ربك وما قلى. وللآخرة خير لك من الأولى.
الله الله.
ولسوف يعطيك ربك فترضى. ولسوف يعطيك ربك فترضى.
الله أكبر.
ألم يجدك يتيما فآوى.
لا إله إلا الله.
ووجدك ضالا فهدى. ووجدك عائلا فأغنى.
أما اليتيم.
أما اليتيم فلا تقهر.
لا إله إلا الله.
وأما السائل فلا تنهر. وأما بنعمة ربك فحدث.
الله أكبر.
آمين. بسم الله الرحمن الرحيم.
آمين يا الله. Wọn náà máa dàníyà, máa béèrè tó bá fẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك.
La ilaha illallah.
فإن مع العسر يسرا، إن مع العسر يسرا. فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
La ilaha illallah.
فإذا
Bá a fi Fatiha lé.
صدق الفاتحة. بسم الله الرحمن
Hakim Sayi, jazakumullahu khaira, amina ya Allah.
الحمد لله رب العالمين.
Hakim Sayi, brọ́dà mi, ojú òní tì yín o, àti gbogbo ẹni tó wà lórí ètò yìí.
الرحمن الرحيم.
Amina ya Allah, amina ya Allah.
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
Allahu akbar.
اهدنا الصراط المستقيم.
La ilaha illallah.
صراط الذين أنعمت عليهم.
Allah, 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 Allah.
غير المغضوب عليهم ولا الضالين.
Amina ya Allah. La ilaha illallah. Ah, ah, Alhaji Idris.
آمين.
Jazakallahu khaira. Ẹ jọ, gbogbo ẹni tó wà lórí ètò lálẹ́ yìí.
آمين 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 يا الله.
Àbá yìí kan pè mí ni, òní kò ń kí mi ni. Òun wá ń bẹ̀rẹ̀ program lọ, ẹ̀mí mi kan ló yá ka Kùránì fún wa. Account number rẹ̀ la fílẹ̀ síbẹ̀ ni.
حياكم الله.
Gbogbo ẹni tó wà lórí ètò yìí, gbogbo ohun tí wọn náà bá ní, fi ṣe sàárà Kùránì tọ́ka fún wa yìí. Wọ́n á pọ̀fọ̀ fún wa, kì í sọ̀fọ̀ náà pa fún wa, ó kọ́ Ọlọ́run náà pè fún gbogbo wa. Wọ́n lá bí Kùránì ṣe tó, gbogbo ẹni tó wà lórí ètò yìí lénìí, gbogbo àníyàn rẹ, o fẹ́ travel out ní, onínáwó lọ́nà ní, bùkátà kan ló ní ní, gbogbo tó àdáwọlé rẹ, ọlọ́njọ́ òun wá iṣẹ́ alálùbáríkà ni, kọ́lọ́njọ́ kọ́lọ́nwọlá Kùránì, wọlá súrà mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n kà yìí, Ọlọ́run kò fi lé wa lọ́wọ́. Account number yẹn nìyẹn, 0096933577, Idris Alfulani Abubakar, Access Bank. Àáfàá tó ka Kùránì fún wa, kí kálukú náà, ìwọ náà sanwó Àlùkùránì ẹ̀ síbẹ̀, jẹ́ kẹ́mi náà san ti tèmi, àtèmi àti ìdílé mi. Mo fọlá Kùránì tí wọ́n kà yìí, mo fi bẹ̀wọ̀ Ọlọ́run.
حياكم الله.
Àtèmi àti ìdílé mi, àtèmi àtọmọ mi, àtaya àti jàmá àtijọ́, ọlọ́njọ́, gbogbo ohun tí ń jẹ́ oríire, Ọlọ́run dákun ṣe fún wa. Wọlá Kùránì, wọlá títóbi Alukurán, wọlá àpọ́nlé tó wà lára Alukurán, Ọlọ́run kò ṣe fún wa. Gbogbo ẹni tó wà lórí ètò yìí, Ọlọ́run kó bá mi gbàdúrà kálukú, kó bá ìlú tó wà lénìí. Gbogbo ẹni tó jẹ gbèsè, Ọlọ́run bá wa san. Gbogbo ẹni tó jẹ gbèsè, Ọlọ́run bá wa san. Gbogbo ẹni tó jẹ gbèsè, Ọlọ́run bá wa san. Ọlá títóbi Ọlọ́run, inshallah, wàá máa rí owó lórí àkáǹtì ẹ̀ ń sìn lágbára Ọlọ́run. Àwọn èèyàn, àkáǹtì nọ́mbà yẹn nìyẹn. Nurudeen Anafi, àkáǹtì nọ́mbà yẹn la fílẹ̀ yẹn, 0096933577, inshallah.
حياكم الله.
Ó máa rí ó bá ti ń rí aláti jẹ́ kí wọ́n mọ̀ ó ti yé.
إن شاء الله.
Ọlọ́run ó gbàdúrà wa. Salamu alaykum, salamu alaykum. Tó, alhamdulillah. Jẹ́ kí èmi náà sanwó tèmi kí n tó continue program. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share program yìí. Ẹ bá wa share ẹ, ẹ bá wa share ẹ. Ìwọ náà sanwó alukurani o, sanwó alukurani. Oore ìdùnnú ayọ̀, Ọlọ́run ó ṣe fún kálukú wa. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Inú mi dùn, Prince Adéwálé Tesco, ọmọ yẹn gbé ohun àdàbíyà, ó gbé wá fún wa lálẹ́ yìí. Inú anybody wa náà sì ló dùn. Irú ẹ̀ ó máa wálé ilé ẹ̀kọ̀ọ̀kan. Kọ́lọ́n wọlá bó ṣe tó nínú àánú ẹ̀, gbogbo wa kára àánú rẹ̀, Ọlọ́run ọba gbà. Tó lálẹ́ yìí, bàbá tiẹ̀ ṣètò kankan mọ́ tó já sí wípé eléyìí nìkan la ṣe, ẹjẹ́ àṣẹ iná àti iná kan. Ẹrú Ọlọ́run tó sanwó skul àwọn ọmọ 70 lẹ́nìí, ẹrú Ọlọ́run náà ní ká má dárúkọ àwọn. Kọ́lọ́njọ́ Ó fi rajà rí ni, kọ́lọ́n bá wa tà á fún un. Ẹrú Ọlọ́run náà fi rajà rí ni, Ọlọ́run bá wa tà á fún un. Bisimilahi inna atayina. Bisimilahi rahman rahim. Inna atayina alkawthar. Fasalli li rabbika wanhar. Inna shaniyaka huwal abtar. Gbogbo àwọn ọmọ náà tọ́lọ̀ ń kọ́ kádàrá pé wọ́n ò jẹ àǹfààní ẹ̀, kọ́lọ́n bá wa san àwọn ọmọ náà, kó bá wa ṣe wọ́n lọ́mọ alálùbáríkà. Jọ ìwọ tó ń gbọ́ mi lálẹ́ yìí, ìwọ tó wà lórí ètò yìí, atakóró ti takóró wọnú àáfàá tó ka Kúránì fún wa gan, Sheikh Idris Ongalaji, òun gan ti wà lórí ètò. Atakóró ti takóró wọnú ẹ̀wọ̀n o. Ọ̀rọ̀ atakóró ń bọ̀ wá lọ́la. Ọ̀rọ̀ atakóró ń bọ̀ ní ọ̀la ọlọ́la yìí. Àmọ́ eléyìí tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀ lálẹ́ yìí, òun náà ni ìlara. Ìlara, kí ló òyìnbó lára? Kí ni òyìnbó ìlara? Tọ́ba lè yàn ṣe lára. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọmọ àwọn èèyàn wá fún iṣẹ́ lénìí, wọ́n wá pẹ̀lú sífi wọn ní agbára tọlọ́hun, ní agbára tọlọ́hun. Ẹni tí wọ́n bá mú, ó máa bẹ̀rẹ̀ iṣẹ́ náà lọ́la pẹ̀lú good salary. Ẹjẹ́ àti ẹ̀ pè wọ́n ká confirm pé ṣé wọ́n ti àti send sí fi gbogbo àwọn tí wọ́n wá lè ní, àti send ẹ̀ sí wọn. Yá sí fi wọn, àti send ẹ̀ sí wọn. Ẹjẹ́ à confirm. Ká confirm torí pé wọ́n ní Allahu Akbar, Allahu Akbar, jealousy. Hello, salamu alaykum wa rahmatullahi wa barakatuhu.
Dókítà, ẹ̀ka lẹ́sà.
Orí program ni mo wà báyìí.
Ok.
Báwo ni ṣé ẹ ti rí gbogbo àwọn CV ta send sí yín? Ṣé ẹ ti choose ẹ ń tẹ́ fẹ́ choose?
Bẹ́ẹ̀ni, àti ní kó pàdé wa ní side lọ́la, á ṣe fídíò, á send ẹ̀.
Ṣé ẹ ti pè é?
Wọ́n ti pé náà, wọ́n ti ní kó by 9 lọ́la. Ó máa meet àwọn team tó ń bọ̀ l'Ábùjá tó máa fún ní employment. So tó bá di 10, by títí 10, 11, á sí láti fídíò láti site yẹn.
Allahu Akbar.
Ṣe mọ̀ pé it's a federal government multi-billion site.
Alhamdulilayi.
Ọlọ́run àdúpẹ́ fún yín délẹ̀.
Àmì ọlọ́, ẹ ṣé bàbá, adúpẹ́ lọ́wọ́ Federal Government of Nigeria tí wọ́n fi eléyìí ta wá lọ́rẹ.
Àwọn bá sọ gbogbo ẹ̀ fún yín tó bá débẹ̀ lọ́la.
Ẹ adúpẹ́ lọ́wọ́ ìjọba Nàìjíríà tí wọ́n ẹ̀já ti ní opportunity yẹn.
Federal project is a federal Multi-billion naira.
Oh my God.
And then láìpẹ́ láì jìnnà tí president bá wá ṣe turning of this fund, wọ́n á rí.
Alhamdulilayi.
President is coming to do the laying of the foundation. So orí project yẹn ni wọ́n fẹ́ gba àbọ̀ yẹn sí. So àdúpẹ́ lọ́wọ́ ṣẹ̀bí ìnájà sọ́lá àmà fún yín ṣe.
Ẹ̀yin la dúpẹ́, ẹ̀yin la dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀yin lẹ fún wa ní àǹfààní yìí.
Nítorí pé àtúrọ̀sí náà ni.
Ẹ ṣe gan, Ọlọ́wà bá san yín lẹ́san olóore. Ẹ jọ̀ọ́, atúnídìí mọ́, anídìí mọ́ ọmọ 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 iṣẹ́ atúnídìí.
Tó bá ti ń wá, a máa máa send ẹ̀ sí mi.
Ẹ ṣe gan, adúpẹ́.
Ẹ mọ̀ pé wọ́n trust the program yín pé they will send it. Tó bá ti ń wá, they will send it. Testing when tẹ bá mú, ẹ send ẹ padà.
Alhamdulilayi.
Ẹ ṣe gan.
Ẹ ṣe, adúpẹ́, àmì adúpẹ́ lọ́wọ́ yín sá o. Alhamdulilayi. Ọlọ́run ọba san yín lẹ́san olóore. Alhamdulilayi. Tó adúpẹ́ fọlọ́run ọba. Wọ́n náà ti mú ẹni yẹn ẹ inú àwọn tá a send sí fi wọn. Adúpẹ́ fọlọ́run pé wọ́n ti mú ẹni yẹn, wọ́n lẹ́ni yẹn máa ṣe fídíò lọ́la. Tó adúpẹ́ fọlọ́run ọba. Kí ni impact tiẹ̀ náà? Kí ni pa rẹ inú ayé àwọn ènìyàn?
Kí nípa rẹ inú ayé àwọn ènìyàn? Ipa rẹ kí ló kó nínú ìgbésí ayé àwọn èèyàn? Ìyẹn gangan òní ká ní nígbà tí àwọn èèyàn wá lé ní, àwọn àtọkùnrin àtobìnrin tó wá sí iléeṣẹ́ wa lé ní, á ní mo mọ̀ kódà Kírísítẹ́nì wá nínú àwọn tó wáṣẹ́ wá lé ní, Kírísítẹ́nì wá, wàláhì tàláhì, Kírísítẹ́nì wọ́n wá nínú àwọn tó wáṣẹ́ wá lé ní. Ṣùgbọ́n a dúpẹ́ wípé wọ́n láti mú ẹni tó fẹ́ mú. Àwa ti send CV, gbogbo CV wọn àti send ẹ̀ sí wọn. Àwọn ni wọ́n wá wo àwọn olóòtú, àwọn wọn ló ní experience, àwọn wọn náà qualify. Wọ́n dẹ̀ ti bá wa ṣàdéhùn, tá a bá ti rú opportunity bẹ́ẹ̀, á máa nà síta ètò ẹ̀yìn èèyàn o, àǹfààní kan báyìí ti jáde o, ó yẹ máa bọ̀ o, iṣẹ́ kan sílẹ̀ báyìí o. Téèyàn bá ti ríṣẹ́ tó náà bá ti lè máa jẹ́, tó lè bá mú, tó lè máa fáwọn èèyàn jẹ́, alhamdulillahi, wàhálà máa ṣe kíni, wàhálà máa tún dínkù ní society nìyẹn. A dúpẹ́ fún Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ federal government tí wọ́n rántí àwa náà sí dáadáa. Wọ́n bá fún wa lówó pé ká yá ẹgbà agbówó fún Sebiru Najat àná tán. Ṣùgbọ́n tó bá bá wa lápá lára àwọn ènìyàn, àwọn ènìyàn náà, àwọn ènìyàn yẹn ganan máa di owó fáwa. Nígbà táwọn èèyàn bá ń dìde látara àwọn náà, tó ń dìde látara ẹni tọ́lọ́run bá ní tó ń fún níṣẹ́ yìí, táwọn ẹbí rẹ̀ dìde, táwọn ará ẹ̀ dìde, òun náà tún lè lo opportunity yẹn láti gbẹ́ lómi dìde. Ibikíbi tó bá wà láyé, ọmọ ìyá mi, ó wà ń bẹ̀ lé nínú, tó bá di lọ́la ò ní sí ń bẹ̀ o. Ibikíbi tó bá wà láyé lẹ́ni ló dáadáa, torí pé ó wà ń bẹ̀ lé nínú, tó bá di lọ́la, àwọn kan náà tún padà bọ̀ wáyé yẹn. Ṣùgbọ́n tó bá ṣe kalẹ̀ kò ní gbé o. Bí kálukú wa bá ṣe ńlá máa gbà o. Ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí lálẹ́ yìí, òun náà ni enviness. Kí là ń pè ní lára? Tọ́ bá sọ pé lágbájá ó ń ṣe lára, ẹlòmíì ò mọ definition kan tá à ń pè ní lára. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí comment àwọn èèyàn kó lọ lórí ẹ̀. Kí ni ìtumọ̀ ìlara? Báwo ni wọ́n ṣe gbọ́ ìlara yé sí? Kí ni ìtumọ̀ ẹ̀? Báwo ló ṣe gbọ́ ìlara yé sí? Lọ́dọ̀ títí ẹ, kí ni ìtumọ̀ ìlara? Question wa lálẹ́ yìí nìyẹn. Mo ní di comment àwọn èèyàn tó bá ń sọ pé ìlara, ìlara, ẹ̀gàn, ẹ̀gàn. Báwo ni ìlara ó ṣe yé wọ̀ sí? Kí là ń pè bẹ́ẹ̀? Gbogbo èèyàn méjì àbí èèyàn mẹ́ta náà bá comment, abẹ́ mọ tá à ń pè ní lára. Báwo ni lára ṣe yé wọ̀ sí lọ́dọ̀ títí ẹ̀? Akeem Sai, mo kí yín púpọ̀. Ìlara ní ẹ̀gàn, ìlara ní kèéta, kèéta, ìlara, ẹ̀gàn, inú níbí ni àwọn kìíní yẹn ó tó lọ bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn. Tó bá sọ pé kí là ń pè ní lára, ìlara ní tí orí èèyàn bíi tiẹ̀ tí ó ń ṣe dáadáa, tí ó wá ń pẹ́ gan rẹ̀ káàkiri. Bí lára ṣe yẹ̀yìn mọ́ nìyẹn. Yunusa Adéyẹmí, òun ní kẹ́ni má ní, tó ń pè ní kéèyàn má ní ní tóun ní kò fẹ́ kẹ́lòmíì ní. A feeling, Alówónlé Nurudeen, ó ní a feeling of broadening admiration and desire to have something that is Possessed by another. Lawal Hussein ó ní nǹkan táwọn ń pè ní lára wa huwa an yatamanna al-insanu izalata ni'mati akhihi. Òun náà ní kí ọmọnìyàn kó máa fọkàn sí i wípé kó máa rò ó pé oore tọ́lọ́run ṣe fọmọ ìyá òun kó jábọ́ lọ́wọ́ ẹ̀. Yar'Adua Cattle Ventures oníkẹ́ni má ní. Allahu Akbar. Kálukú náà tábà ní kí kálukú sọ̀rọ̀ nípa ìlara, jẹ́wọ́ tó wà lórí ètò yìí lálẹ́ yìí, ǹjẹ́ o ti rẹ́ nìkan rí tó ń lára ẹ̀? Kò sẹ́ni tí ò ní lára o, kò sẹ́ni tí ò lẹ́ni tí ń bínú ẹ̀. Ǹjẹ́ ìwọ ti bá ogun kẹ́ni má ní pàdé rí, àbí lára, àbí ẹ̀gàn, àbí núnibíni? Àwọn ẹ̀kọ́ tó yẹ kí Islam, àwa mùsùlùmí, ká mọ̀ líléyìí. Ẹ jẹ́ asáfẹ́ bọ, ká má hùwà ẹbọ, ká má ṣẹbọ. Tá a bá ń pariwo, ara àwọn nǹkan míì wà tó lè sọ ní dẹlẹ́bọ. Ara àwọn nǹkan míì wà tó lè gbéyàn kó nínú Islam, tó lè sọ ọ́ di kèfèrí, tó lè báṣẹ́ tó bá wò ó mọ̀ ṣe, tó lè bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́. Tó bá sọ pé ìlara, mafuhumul asad, àgbọ́yé wa, definition ìlara, àgbọ́yé wa lórí ọ̀rọ̀ tá à ń pè ní ìlara wal hasad. Ó rí ìlara, enviness. Huwa an yatamanna al-insanu zawal ni'mati an amaha Allahu ala ghairihi. Ohun tá à ń pè ń lára náà ni pé kí ọmọnìyàn kan máa ran kan pé oore tọ́lọ́run ṣe fọ́mọlàkejì òun, Ọlọ́run ṣoore fọ́mọlàkejì ẹ̀, ó wá ń gbèrò pé kí oore yẹn jábọ́ lọ́wọ́ ẹ̀. Hafsọ Adenike, ìlara ó ní kọ́lọ́run ṣoore fọ́mọlàkejì kan, kó wá máa gbèrò pé oore yẹn kó bàjẹ́ máa lọ́wọ́. Wá oore tọ́lọ́run ṣe fún yàn yìí, kó rẹ́ni tọ́lọ́run ṣoore fún, kírò rẹ̀ dẹ̀ máa wò pé kóore yìí dẹ̀ bàjẹ́ máa lọ́wọ́. Kó máa wò pé level tẹ́ni yẹn wà, kó calm down to your own level. Oore tọ́lọ́run ṣe fún kó bàjẹ́, ilé lọ́lọ́run ṣe fún ni kó bàjẹ́ máa lọ́wọ́, ọkọ̀ lọ́lọ́run rà fún ni kó bàjẹ́ máa lọ́wọ́, mọ́tò, iṣẹ́ gidi lọ́lọ́run fún ni kó bàjẹ́ máa lọ́wọ́, ìyàwó lọ́lọ́run fún ni kó bàjẹ́ máa lọ́wọ́, ọmọ lọ́lọ́run bùn ni kó bàjẹ́ máa lọ́wọ́, owó lọ́lọ́run fún ni kó bàjẹ́ máa lọ́wọ́, àlàáfíà lọ́lọ́run fún ni kó bàjẹ́ máa lọ́wọ́. Ó náà ni kéèyàn rí ìdẹ̀ra lára ọmọlàkejì ẹ̀, kó dẹ̀ gbèrò pé kí ìdẹ̀ra yẹn kó bàjẹ́. Wàmúrọ́dù ilà alhakidi sórí tó ṣòwárí ìlara yẹn ló máa wá tiẹ̀. Ìlara ní kọ́kọ́ bẹ̀rẹ̀, ìlara ní ó kọ́kọ́ bẹ̀rẹ̀. Látara ìlara, ìlara ní ó wá tiẹ̀ títí títí ìlàlẹ̀ ìkídì á wá tiẹ̀ lọ síbi inú níbí ni kó wá máa ní kéèta ọmọlàkejì lẹ́mìí. Tó bá ti wá mú ẹ, tó bá ti di ọmọlàkejì ẹsẹ̀ mi, yín tó máa tẹ̀lé ni wàá ṣàròrè aburú lókù tí ó tẹ̀lé, bí kéèyàn kú. Inú níbí ni, látara inú níbí ni òun ni ó ti ẹ̀dá lọ bí aburú. Ẹni o bá ti ní kèéta rẹ̀ lẹ́mìí, tó bá ti di sẹ́mi, kò sí ní tó máa rorò ju bí ikú, bí ikú, bí ikú, bí ikú. Wàsó ìtọ́bọ̀n ẹ̀, àti pé aburú kò kàn kẹlòmíì kan dúró lásán, òun expect kan pè é pó bàjẹ́ fún lágbájá, òun expect kò fẹ́ gbọ́ kọ́ọ̀lù aburú ń pa ẹ̀. Allahu Akbar. Wa min ajli dhalik Torí gbogbo àwọn ìwà Abú yìí, amarana Allahu bil isti'aza minhu, lọ́lọ́run fi pa wá láṣẹ inú alukur'an ìpè ká wáṣọ lọ́dọ̀ àwọn onílara o, ká wáṣọ lọ́dọ̀ àwọn, ká wáṣọ lọ́dọ̀ Ọlọ́run nípa àwọn onílara, ká wáṣọ lọ́dọ̀ Ọlọ́run nípa àwọn aládìí ọkàn bú, ká wáṣọ lọ́dọ̀ Ọlọ́run nípa àwọn abatẹnijẹ́, ká wáṣọ lọ́dọ̀ Ọlọ́run nípa àwọn arúbísí ni wàmínà àlì àti gbogbo àwọn tó bá jẹ́ fọlọ́wàsí wọn. Ọlọ́run sọ pé wàmí sharri hasidin, Ọlọ́run gbà wá níbi aburú onílara o, isa hasada, nígbà tó bá ń ṣe lára wa. Ẹ fi kúnnú àdúrà: Olúwa, gbà mí lọ́wọ́ aburú onílara o, gbà mí lọ́wọ́ aburú, ìwọ Olúwa ẹlẹ́dàá, gbà mí lọ́wọ́ aburú abatẹnijẹ́ o, ìwọ Olúwa ẹlẹ́dàá, gbà mí lọ́wọ́ aburú aládìí ọkàn aburú o, ìwọ Olúwa Ọlọ́run mi, gbà mí lọ. Inú àwọn àdúrà súnà ni wa min sharri hasidin isa hasada. Olúwa, gbà mí níbi aburú onílara nígbà tó bá ń ṣe lára lọ́wọ́ o. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún Ànábì sallallahu alayhi wa sallam. Wa huwa minal kufru billah, ẹni onílara ó ti ṣe kèfèrí pẹ̀lú Ọlọ́run. Gbogbo ẹni bá ti ní ẹ̀jẹ̀ lára lára, wa huwa al-kufru billah, ó ti ṣe kèfèrí pẹ̀lú Ọlọ́run. Li'anna sahibahu, torí pé ẹni bá ti ní lára lára, asaa dhanni bi rabbihi, ó ti ru Ọlọ́run pinnu aburú, yóò máa ru aburú sọ́lọ́run pé alábòsí lọ́lọ́run. Asaa dhanni bi rabbihi, torí pé ẹni tó sọ́lọ́run ṣoore fún kọ́ ló ń lára, Ọlọ́run tó ṣe fún ló ń bínú ẹ̀. Ó ti ṣe kèfèrí pẹ̀lú Ọlọ́run. Ṣẹ́nìkan lè ṣera ẹ̀ ní ntọ́lọ́run ò ṣe ni? Ṣẹ́nìkan lè fúnra ẹ̀ ní ntọ́lọ́run ò fún? Ṣẹ́nìkan lè rí ntọ́lọ́run ò fún? Tó bá ti wá mú ẹ, tó bá ti wá ń lara ẹnìkan, tó bá ti wá ń ṣe kéta ẹnìkan, tó bá ti wá ń bínú ẹnìkan, ó bínú ẹnìyẹn mọ́ sórí oore tó wà lọ́wọ́ rẹ ni òun kọ́ ló ṣe fúnra ẹ̀, Ọlọ́run tó ṣe fún ló ń bínú yẹn. Òun sọ fọlọ́run pọ́lọ́run ò mọṣẹ́ ṣe nu. Òun sọ fọlọ́run pọ́lọ́run ò mọṣẹ́ ṣe nu. Wáì tó jásí pàbúrò mi lówó tèmi ò ní? Òun sọ fọlọ́run pọ́lọ́run ò mọṣẹ́ ṣe nu. Wáì tíyàwó lówó tọkọ ò ní? Òun sọ fọlọ́run pọ́lọ́run ò mọṣẹ́ ṣe nu. Ibi tí ó ti bẹ̀rẹ̀ ni pé ó tẹ́ ń di ni. Ibi tí ó ti bẹ̀rẹ̀ ni pé ó ṣe 419 ni. Ibi tí ó ti bẹ̀rẹ̀ ni wípé àmọ́ tí ń lò kò sọ fún wa. Ibi tí ó ti bẹ̀rẹ̀ ni pé àwọn eléyìí ti sáré kọjá kádàrá. Ibi tí ó ti bẹ̀rẹ̀ nu o. Kò wá sóore tó lè ṣe fún nílara láyé kò ní tẹ́ lọ́rùn o, bí kò kú ní òmò sáré ẹ̀ o. Kò sí bó ṣe lè náìsì sónílara tó láyé, ẹ̀jẹ̀ lára ti wà lára ẹ̀. Bó bá jí láàárọ̀ tó bá rí ẹ, bí kò má dalẹ̀ ní o máa wà lórí ẹ̀mí ẹ̀. Ọmọ ìyá mi, má sàṣùpara. Kul a'udhu bi rabbin falak min sharri ma khalaq wa min sharri ghasiqin idha waqaba wa min sharri nafathati fil uqadi wa min sharri hasidin isa hasada. Bá fẹ́ sùn lálẹ́, màáwùzà táyìn kú làwọn sùn méjèèjì máa kà dáadáa. Bòjí láàárọ̀, máa ka kùrìsí yìí kó tó jáde kó ń lé rẹ̀. Bó bá ti ń dó sẹ́nu ọ̀nà rẹ báyìí tó ti kọjú síta pé ó fẹ́ bọ́ síta, gbìyànjú àti ka kùrìsí yìí ẹyọ kan. Oore ojú ọ̀nà ni wàá bá pàdé, òní bá bí ẹ pàdé. Èyí tó ń fẹ́ sẹ́nu ọ̀nà ló búlú pé tó ẹyẹlé tí ń kórè wálé, tí ń kókéré kó gbére pàdé mi o. Agbére tí ń gbére pàdé olókun, má gbére pàdé olókun mọ́, èmi ni ó gbére pàdé. Agbé wèrè wo, agbé òfòwò ní ń gbére pàdé olókun, olókun wèrè wo. Ìṣe fọ̀rọ̀ rẹ lẹ̀ fọlọ́. Agbé wèrè wo ní ń gbére pàdé olókun. Dó sẹ́nu ọ̀nà, gbogbo ọ̀fọ̀ ló há sórí tán. Bàbá ni ó káyọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀yọ̀ kan, kò sí nǹkan kan tó máa ń bẹ̀. Ẹ̀bí ẹ̀yìn sì kọ́, ẹ̀bí àwọn àfáà tó ń dó sórí afẹ́fẹ́ tí wọ́n ń pọ̀fọ̀ ni. Mùsùlùmí òdodo tó bá fẹ́ jáde ńlé láàárọ̀ ẹ̀, Dúró sẹ́nu ọ̀nà rẹ kó fèsì ọ̀nà mi tó lọ kọ́ ká kùrìsíyù kùrìsíyù ẹyọ kan péré. Mùsùlùmí tí yóò bá mọ̀, ẹ lọ mọ̀ ọ́. Àwọn kankan wà tó sì dandan fún yín láti mọ̀. Ẹ lọ mọ̀ kùrìsíyù, ẹ lọ mọ̀ sọ̀látù Ibrahimiyya dáadáa. Ka kùrìsíyù bọ́ta lọ. Àánú Ọlọ́run, wàá pàdé àánú Ọlọ́run, wàá pàdé àánú Ọlọ́run. Ẹyẹ kì í so fò kó forí sọgi tá ń bẹ sọ ó lọ mọyẹ ó lọ wo àìmọye ẹyẹ tó forí kọ́ bá bu àyà. Ta ló sọ bẹ́ẹ̀ fẹ́ pé ẹyẹ kì í fò kó forí sọgi? Ń bó ló ti gbọ́ àwọn fọmọ primary school àdáadáa tẹjọ́ ń pa káàkiri rí yín jọ gbálẹ̀. Jẹ́ sọ fún ọ, onílara tí ń bẹ lára rẹ, ọ̀rẹ́ rẹ tí ń ṣe lára rẹ, inú ẹbí rẹ tí ń ṣe lára rẹ, nǹkan táwọn onílara mọ tí ó mọ ara kàn rí o. Gbogbo onílara láyé, gbogbo ẹni tẹ́ ẹ bá rí tọ́lọ́run bá fi ẹ̀jẹ̀ lára sí lára, gbogbo ẹni tẹ́ ẹ bá rí láyé tọ́lọ́run bá ṣe lónílara. Gbogbo ẹ̀dá ẹ gbọ́ lálẹ́ yìí, onílara ohun tí yóò máa fẹ́ rí wàláyà náà làwọn kò sì ní rí. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, yatamanna alhasid fadlan. Ẹ kalẹ̀ ẹ̀ra yatamanna alhasidu fadlan, onílara ó máa fẹ́ kó náà lọ́la bó ṣe lọ́la, wàlá yanalahu, wàláhì kò sì ní rí, torí pé inú rẹ̀ ò dùn, ó ń ṣe lára ẹni Ọlọ́run sọlá fún òun náà wàá máa gbàdúrà kóun lè lọ́lá, àmọ́ wàlá yanalahu yóò ṣe wàhálà kú ni kò ní rí. Tó o bá ti ń pẹ́ gan ni Ọlọ́run sọlá fún òní lọ́lá ni. Tó o bá ti ń bínú ẹni Ọlọ́run bá ṣoore fún, wàlá yanalahu, òun náà ò ní róore ni. Yatamanna alahasidu fadilan, onílára ó máa gbàdúrà kóun náà kó a kémi náà délùú ìbò, wàlá yanalahu, wọn ní fún físà ni. Wọn à ní fún ọ ní físà ni, torí pé òun pẹ́ gan ẹni tó wà ń bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, wàyàtàmánà asumuwa wàlànyàbùlùgàlmùnà, gbogbo onílára ó máa fẹ́ kó náà ga, ká máa dá kó náà ga, kó náà ga, wàlànyàbùlùgàlmùnà, yóò lé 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 ní kò ní dípò gíga. Alákọ̀ọ́kọ́ yóò fẹ́ kó ń lọ́lá kò ní rí. Ẹlẹ́ẹ̀kejì yóò fẹ́ kó ń dépò gíga kò ní débẹ̀. Nígbà tó ń bínú àwọn tó wà lóko gíga, òun bínú ẹni tó ga, ó fẹ́ kẹ́ni tó ga jábọ́, wọ́n náà ò ní dépò gíga ni. Inú àdánwò tó tún wá bó ní lára, wàlà hásìdù ṣẹ́ẹ́dí gbogbo ńlára láyé, yàrá ìṣòmùtà akẹ́rẹ́ ń báyìí ní lashkas, tí gbogbo ayé bá ń rí nǹkan rí ṣe, òun ò ní bá wọn rí ṣe láyé. Òun ní ó lò jù, òun ní ó lọ sẹ́yìn jù. Gbogbo ẹgbẹ́ bá ń rí dáadáa ṣe, òun nìkan wọn ò máa daṣọ sí lọ́rùn ni. Ẹ wà máa nígbà náà pé kí lè ṣe báyìí, kí lè ṣe, ọmọ ìyá mi, ọmọ ìyá mi, òun ló ṣera ẹ̀, torí pé àwọn ọwọ́ tí ń fún un jẹ ní í ṣe lára wọn, òun náà ọwọ́ rẹ̀ ò ní tẹ́nu, ọwọ́ onílára ò ní tó ẹnu. Gbogbo aṣọ èèyàn bá pọ́n tó bá mọ́ láyé, aṣọ onílára pọ́n ni. Bí gbogbo aṣọ àwọn ọ̀rẹ́ bá pọ́n láàrin ọ̀rẹ́, ẹ̀dá tiẹ̀ mọ̀ yàtọ̀, gbogbo aṣọ kò ní fi tiẹ̀, olórí ibú, ìlara ti ba yé ẹ̀ jẹ́. Yàrá ìṣòmùtà àkìrà tiẹ̀ ni ó lọ sẹ́yìn jù, ó ti fọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀, torí pé kò gbọ́rọ̀ síbi tọ́lọ́ ń gbé sí. Ẹni bá lọ́lá láyé lé ní Ọlọ́run ló fún un. Tó o bá ti wá ń pẹ̀gàn, ó ń pẹ̀gàn Ọlọ́run o lórí ọkọ, ò lórí ọkọ, ṣé inú rẹ̀ dùn sáwọn tó lọ́kọ? Wàyàtàmánà alahasidu an yakuna dha sarwatin, onílàró fẹ́ kó náà dolówó ni. Balẹ̀ ayé sofakiran, àmọ́ ìgbésí ayé olòṣì ni ó lò gbẹ̀yìn.
Illa idha taba, àfi tó bá ronú pìwàdà, tó bá túbá. Àyàfi tó bá ronú pìwàdà. Jáwọ́ níbi ìlara, má pẹ̀gàn ọmọlàkejì ẹ mọ́. Jáwọ́ níbi ìlara, má pẹ̀gàn ọmọlàkejì ẹ, má ṣàgàbàgebè, má ní kí ètò ọmọlàkejì ẹ nínú. Òun kọ́ ló ṣera ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ o. Ọlọ́run ní pín ọlá, Ọlọ́run ní pín owó, Ọlọ́run ní pín gíga, Ọlọ́run ní pín ipò, Ọlọ́run ní pín àṣeyọrí. Ẹni Ọlọ́run bá wá fún, ẹni ó bá wu Ọlọ́run bá ní máa fún. Kul Allahumma malikal mulki, Ọlọ́run lémi Ọlọ́run lọ́ba tí ìfọba jẹ o. Tó til mulka man tasha, ẹni tó bá wù mí ni màá fọlá mi ta lọ́rẹ o. Wa tanzi'ul mulka mimman tasha, tó bá dẹ̀ wù mí Ọlọ́run máa gbà lọ́wọ́ èèyàn o. Wa tu'izzu man tasha, ẹni tó bá wù mí Ọlọ́run ni màá sọdọ̀ níyì o. Wa tuzillu man tasha, tó bá dẹ̀ wù mí màá sọ àwọn ẹlòmíì dẹni yẹ̀yẹ́. Bí adékalẹ̀ kọ ìrù, ọwọ́ Ọlọ́run ni gbogbo ọlá wà o. Ọwọ́ Ọlọ́run ni gbogbo ọlá wà o, kò gbá gidi o. Bẹ́ẹ̀ ni Àjàdí Táíwò, wàláì ayé yìí ò gbá gidi o. Pé orúkọ ẹnìkan kò gbá gidi o. Bí adékalẹ̀ káírù, ọwọ́ Ọlọ́run ló wà o, kò gbá gidi o. Gbogbo ẹni tó bá ti wá ló fẹ́ fagídí lu ayé, ó fẹ́ fagídí rọ̀ọ̀fù ẹ̀, ẹ̀yìn náà ló bára rẹ̀. Ẹja jìnnà sí lára, ẹja jìnnà sẹ́gàn, ká gbà fọlọ́run. Ẹni Ọlọ́run bá ní kọ́wọ́ rẹ̀ tètè tẹ̀ ẹ́, ìwọ náà má yàyọ̀ pọ̀ra, ọ̀pẹ ni ó dá fọlọ́run. Má fìyàn ṣe yẹ̀yẹ́ torí ò mọ̀lẹ̀ tí ó mọ̀lá ẹ̀. Má yọ ẹnì kankan torí ò mọ̀lá tí ó mọ̀lá ẹ̀, ò mọ̀lẹ̀ tí ó máa mọ̀lá o. Ìwọ náà má rora rẹ pín, dunnú sẹ́ni Ọlọ́run bá ṣe fún. Alimọ́mìnì yagbìtì wala yasud, mùmíní máa jowú re ni, mùmíní ṣe lára. Ànábì ló sọ bẹ́ẹ̀. Alimọ́mìnù sórí mùmíní òdodo yẹ̀gìbùtù, ó lè jowú fìlàtàlì Fúlàní dé yìí, mo láìkiri fìlàtàlì Fúlàní dé yìí. Alájẹ ẹjọ́ èlò lára fìlà yín, mo láìkì ẹ̀, ta ló ta fún yín? Kí n wá júwèé mọ́là tí ń ta fìlà fún mi, kí n júwèé fún ẹ. Maiduguri náà ti ń ta fún mi, Kánò náà ti ń ta fún mi, Ìlọrin náà ti ń kó wá. Ah, mo láìkì aṣọ tẹ wọ̀ yẹn, ó wù mí, ó wù mí bẹ́ẹ̀. Mùmíní a máa jowú re. Irú mọ́tò tẹ rà yẹn wù mí, irú ilé tẹ kọ́ yẹn wù mí. Mùmíní a máa jowú dáadáa. Wàláyà sùdù, mùmíní èṣe lára ní. Fìlà wèrè wo ló dé gan? Fìlà fèkì tó dé sórí, aṣọ gíní wo ló, aṣọ gíní wo ló wọ̀ gan? Aṣọ gíní tó ti ṣá tó wọ̀, ó ti di lára. Káwọn kan máa sọ lẹ́gbẹ̀ẹ́ pé ah, tó bá rí aṣọ tí ìyá alágbájá òun máa láìkẹ́, aṣọ wo ni ó ti di ìlara fún wọ. Àwọn táwọn sọ pé àwọn láìkí ẹ̀yẹ owúre ni wọ́n jowó, Ọlọ́run àwa ṣe fún wọn. Sórí wọn tó wá láṣọ wèrè wo ló wọ̀ ni, ìwọ ò wá ní láṣọ gidi wọ̀ láyé, aṣọ wèrè náà ló wà wọ̀ gbẹ̀yìn ayé rẹ̀. Àwọn ìwà tá a gbọ́dọ̀ bá lára mùmìnì ni wípé mùmìnì kákí mùmìnì òdodo tó pera ẹ̀ ní mùsùlùmí tètè máa fọ̀rọ̀ ẹ lẹ̀ fọlọ́run. Àfọ̀ àgbà fún kádàrá torí kò gbàgídí, wàá fọ̀rọ̀ ẹ lẹ̀ fọlọ́run pé Ọlọ́run ní yanjú ẹ̀, ẹni tó dé òun ló dé. Tó bá ti nígbàgbọ́ nu Ọlọ́run, tiẹ̀ náà máa dé. Inna hadhihi tazkira wá sí wo níjùbá yìí lọ lálẹ́ yìí o. Ẹ máa ṣe àtàkùn ila rabbi sabila, kọ́lọ́n jọ nínú àánú ẹ̀, kí Ọlọ́run kó gbàdúrà gbogbo wa, kó dúró tì wá, kó má fi wá sílẹ̀, kó má dà wá láàmú. Ẹ ṣé tẹ́ ẹ jọyìn wa lálẹ́ yìí, ẹ ṣé tẹ́ ẹ tẹ́sí sí wa. Ọba tó ní ẹ̀san àsàkálukú lẹ́san olóore. Á pàdé láàárọ̀ ọ̀la insha Allah. Wasalaamu alaykum. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi owó sí àkáǹtì ọmọ tó ka Kùránì fún wa, ọmọ tó ka Kùránì fún wa, ẹ bá wa fowó sí àkáǹtì ẹ̀. Àkáǹtì yẹn nìyẹn, 0096933577. Mo kí bàbá wa wọ́dà wa Misbahudeen Latmos Pele Wúrà. Ẹ wo oore tọ́lọ́run ṣe fún màmá wa Sàádá nísìn, tí wọ́n tún promote sí deputy controller gbogbo immigration. Àwa Yorùbá lọ́lọ́run fún, àwa Ìlọrin lọ́lọ́run fún. Èèyàn gbúdọ̀ jowú dáadáa pé ah, bí ìyá wa Sàádá Mustoi Bọ́lọ̀ ń ṣe ṣe fún wọn yìí, Ọlọ́run jọ̀ọ́, ó wu àwọn ọmọ tèmi náà lóbìnrin, kọ́lọ́n bá mi ṣerú ẹ̀ fún wọn. Ìyẹn jowú ni. Ẹ ipò wo ló wà gan-an? Olúwa rẹ̀ ń ṣe lára nu. Ọmọ rẹ̀ ò ní dépò gíga láyé. Tó bá rẹ ni Ọlọ́run bá gbéga, Tinubu bá ń bí wọ́n, ọmọ rẹ̀ ò ní dépò gíga láyé. Díẹ̀ kọ́lọ́n jọ nínú àánú ẹ̀, kọ́lọ́n kó gbàdúrà wa, kọ́lọ́n kó dúró tì wá. Á pàdé lọ́la lágbára títọ́ lọ́hùn. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Lẹ́ẹ̀kan sí, ẹrú Ọlọ́run tó san 1,050,000 fún gbogbo àwọn student, ẹrú Ọlọ́run, kọ́lọ́n bá wa san lẹ́san lórí o. Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu.